Ah, kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o. Ẹ jẹ́ àjọ fojú ayọ̀ wò ó. Bírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bá ń ṣẹlẹ̀, òwe kí ni irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń pa fún ni? Nítorí pé àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá o, wọ́n ní atẹ́gùn tó wọlé tó káṣọ lórí ìkọ́, gbogbo ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn o, nítorí pé ọjọ́ ọbú wọ́n ní ò lẹ́dà. Ó tún ti ṣẹlẹ̀. Ìkànnì Wo TV ńlá wà yìí, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá wípé agbétànádànù ni wá, agbé tuntun dé sórí ètò lónìí ni. Bó bá ti wá yá yín, ẹ má jẹ́ ròyìn ní púpọ̀ jù, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ, kájọ lọ fojú ayọ̀ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ó ti yá.
A wà ní agbègbè Àdèyí nílùú Ìbàdàn, lágbègbè Bódìjà, níbi táyì náà ti gbọ́ ìròyìn pé ìbúgbàmù alágbára kan ṣẹlẹ̀ ní nǹkan bí aago 8 alẹ́ pẹ̀lú lánàá. Ọ̀pọ̀ èèyàn tí a ti bá lọ́rọ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ pé aago 7 kọjá 8 sì fẹ́ lọ lù, òun ni ìbúgbàmù alágbára yìí dídí ṣẹlẹ̀ ní agbègbè Àdèyí ní Bódìjà nílùú Ìbàdàn. Lọ́gán tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní oríṣiríṣi ìròyìn wa ń lọ káàkiri lórí ìtàkùn ayélujára lórí ohun tí ó ṣiṣẹ́ kó ṣokùnfà ìbúgbàmù yìí. Báwọn kan ṣe ń sọ pé bẹ́ẹ̀ ni pé bàálù ló já, làwọn kan sọ pé àdó olóró bọ́ǹbù ni. Àwọn kan tiẹ̀ tó ń sọ náà pé kì í tiẹ̀ ṣe àdúgbò yìí nìkan ti dún, pé ilé ìtajà kan ní agbègbè Bódìjà ni. Lẹ́yìn tó tún kò léyìn, wọ́n tún sọ wípé ilé ìtura ni. Gbogbo wa sì jẹ́ kí ni akáwọlé náà à ń retí bá ṣe ń bá wọn tí nǹkan ṣe kẹ́dùn, là ń retí kárí ẹni tó wà ń kó àṣẹ láti fìdí ohun tó ṣẹlẹ̀ gangan múlẹ̀. Nígbà tí ó fi di bí ìdájí tí gómìnà débí ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn nǹkan tí wọ́n fi ń wakùsà bíi àdó olóró tí wọ́n ń lò nínú ibi tí àwọn èèyàn kì í gbé bíi dánámáìtì ni wọ́n ló búgbàmù. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé lára àwọn tí wọ́n wakùsà yẹn ń gbé àdúgbò yìí, pé iná kan sọ lẹ́bàá ibi tí wọ́n kó kinní ọ̀hún sí àwọn àdó olóró ọ̀hún ló sì ran ibi tí wọ́n kò sí, tó bá di pé ìbúgbàmù ó wáyé. Ọ̀gọ̀rọ̀ àwọn èrò náà lẹ́ẹ̀ máa rí níbi tí a wà yìí ní agbègbè Àdèyí ní Bódìjà. Àti báwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní ìyá àwọn ń bẹnu lé nígbà tí ilé fi dà wó, àti báwọn nǹkan tó jẹ́ pé wọ́n fi àràpà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì ni púpọ̀ àwọn tí ò gbé àdúgbò yìí ni àwọn náà gbọ́ ìbúgbàmù ọ̀hún láti Apẹtẹ sí Àkóbọ̀ títí tó fi dé Mọ́kọ́lá àtàwọn àdúgbò kọ̀ọ̀kan ní Jẹ́ríkò gan pẹ̀lú. Wọ́n ní àwọn ní ìmọ̀lára ìbúgbàmù yẹn. Àwọn òṣìṣẹ́ adólẹ̀mí ti wà níbí láti ìdájí àtàlẹ́ àná tí wọ́n sì ń ṣe iṣẹ́ wọn. Ara àwọn tí wọ́n rí yọ lábẹ́ ilé náà lẹ́rí tí wọ́n gbé sínú ọkọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì yìí. Ṣùgbọ́n tí àwọn tó ń bẹ láyé àyíká bẹ́ẹ̀ ń sọ ni pé ẹ̀mí sì ń bẹ lẹ́nu ẹni tí wọ́n gbé jáde yìí.
Kò tí kú. Ó sì mí, kò tí kú, kò kàn lè sọ̀rọ̀ ní. Ẹgbẹ́ ìjọba bá gbé wọn lọ.
Olówó wà lórí rẹ́ẹ̀dì yìí.
Please go back.
Ọmọ wọn ní wọ́n ti wà ní ìṣe bọ́tà àti rí dádì. Àti rí dádì. Àti rí dádì. Àwọn tí wà, ọmọ wọn ti wà ní ìṣe.
Àwọn tó kù dà.
Ẹlẹ́yàn bíbá yẹn àbí?
Mo léèyàn bẹ́ẹ̀, mo ń ṣiṣẹ́ bíbẹ̀ ní pẹ́ńtà tó ṣiṣẹ́ bíbà. After 10 minutes mo kúrò bíbà, ó ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Ìgbìyànjú ṣì ń lọ lọ́wọ́ láti dóòlà àwọn ẹ̀mí àwọn èèyàn tí ó ṣeéṣe kí wọ́n sì wà lábẹ́ ilé tí ó wó. Ẹni tó sọ̀rọ̀ lójú ìwòran yín lẹ́ẹ̀kan, ó ní pé ọkọ̀ dúdú tó wó ẹ̀ ń wò lọ́ọ̀kan òun tí ibùgbàmọ̀ ti fàya tó wà lórí ọkọ̀ pupa. Ó nílé ẹni tí ó lọkọ̀ ìlú òun ti ń ṣiṣẹ́ pé kò tó bí ìṣẹ́jú mélòó kan tó ń kó ń bẹ̀ lálẹ́ àná làwọn gbọ́ ròyìn. Wọ́n làwọn sì ti ń pe dádì báyìí pé nọ́mbà àwọn ò lọ, àwọn ti délé ìwòsàn, àwọn ò tí ì rí wọn. Bó tiẹ̀ jẹ́ pé ìgbìyànjú sì ń lọ lọ́wọ́ láti wá àwọn tó ṣiṣẹ́ kan sì wà lábẹ́ ilé tó dà wó.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ wa ní káà nìyẹn, káà nìyẹn, káà nìyẹn.
Èmi mo paint bíbá ìtọ́ lánàá. After 10 minutes mo kúrò bíbá ní. Èmi gan gbọ́ sound yẹn.
Mo pé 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 lálẹ́ àná.
Mọ́tò wọn nìyẹn, àárọ̀ mọ́ àríyá.
Mọ́tò ọmọ ló wà lókè yẹn.
Command lọmọ wọn lọ. ID.
Ẹ bá wa wá Mr. Fimihan, Mr. Fimihan wà.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ní ẹjọ́ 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 wọ́n wà ní ilé yẹn, ẹjọ́
Shouting his name.
Ẹjọ́ ẹjọ́ àti pé nọ́mbà wọn kò lọ, ẹjọ́ tó lọ náà ilé yìí.
Mo pe nọ́mbà yẹn.
Àná ni mo ṣiṣẹ́
Tí mọ́tò rẹ̀ yẹn wà yẹn, tí mọ́tò rẹ̀ yẹn ló wà bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn.
Ilé wọn ní ilé wọn ní olówó
Yẹn wà ní ibẹ̀. Mr. Fimihan yẹn wà ní ibẹ̀ yẹn.
Ẹjọ́ ẹjọ́ tó lọ náà, ẹjọ́ ẹjọ́ ẹgbà wá.
Ẹni wọn pẹ́ lọ ẹni sìn àmọ́ kí tí àǹtájọ wà mí tí òru àná. Ó ti wíìkì ló jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn.
After 6 lèmi tó almost to 7 mo kúrò bíbá yìí lánàá.
Fóònù ẹ̀ ṣì ń ring. Ẹ pé á tún máa tún pè, á tún pè, á tún pè mí padà. But tí ẹ̀ tó bá sórí fóònù báyìí, miss call ló máa show.
Mọ́tò wọn ló gbà ní mọ́tò wọn.
Mọ́tò ẹ̀, mọ́tò ẹ̀, Benz yẹn, C class ni ẹ.
Benz yẹn. Mọ́tò wọn nìyẹn.
Mọ́tò tèmi ní rẹ tó gbé lórí ẹ̀.
Mọ́tò wọn nìyẹn. After 10 minutes mo kúrò bíbá yìí lánàá ni.
A lọ sẹ́ni flag sẹ́yìn.
Àárí wọn, ẹjọ́.
Kò sí nǹkan tẹ́lẹ̀ lọ ṣe ń bẹ̀ báyìí.
Ẹ́.
Torí ẹ̀ náà ló gbogbo wọn tó wà ní
Ìjọ àtọ́ ni.
Tí excavator bá clear bẹ̀.
Ẹ wọ́n lẹ́gbẹ̀ẹ́ ilé gangan ní meeting tí wọ́n lọ. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ilé, ẹgbẹ́ ilé gangan ní meeting tí wọ́n lọ.
Láwọn sísítà kan náà wọ́n tó rí bàtà àwọn kan náà wọ́n lọ.
Incident yẹn wà ká mi mọ́ bí wàá yìí. Mo ní program ní church, mo fi sáré kúrò pé kí n máa lọ sí church.
Ẹ̀wọ̀n kan ọkọ̀ ìfẹ́ wọlé ní ìsìlẹ̀ bá aṣọ sẹ́yìn jẹ́ ìjọ ọkọ̀ ó fẹ́ mú jù wọlé.
Dẹjọyè lẹ́tẹ̀ bọ̀ ibi tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní Àrínọlá Street.
Àdúgbò ilẹ̀ náà ń gbé wọn.
Àdúgbò mi ni Francis Okediji.
Ilé náà wà ní tòsí.
Ó wà fẹ́ ilé tàwa náà. Gbogbo everywhere ni window wa, POP, gbogbo lẹ̀kùn wa lè sùn gan.
Kí làwọn tó bàjẹ́ lọ́dọ̀
So everybody was worried pé we don't know what might happen again.
Ṣé ẹnikẹ́ni ò farapa ní ẹ̀yìn?
Òkú sún ẹni yóò farapa. Àyàn farapa náà, àwọn èèyàn wound, òkú dẹ̀ sùn. Àtàtà náà báyìí tá a máa fi kúrò níbà, èèyàn mẹ́ta náà ti gbé body ẹ̀ lọ sí mọ́ṣúárì. Wọ́n dẹ̀ ti rí èèyàn kan yọgan láìpẹ́ ìgbà tó ti gbé lọ hospital. So wọ́n ń tà láti lo bulldozer wọn láti fi wo àwọn èèyàn tó wà níbí.
Torí ìgbà tí ìròyìn kọ́kọ́ jáde, oríṣiríṣi orin là ń gbọ́ lórí ayélujára. Àwọn èèyàn ní esmọ̀ ní bọ́wọ̀n tẹ̀ ní pé bàálù ló já.
Gbogbo ibẹ̀ yẹn tó dé nìyẹn, gbogbo ibi tó dé nìyẹn. Àwa gan orí lè mọ nǹkan tó ṣẹlẹ̀ gbọ́ ìbọn ṣáà ń gbọ́ gbàgbà gbàgbà ni. Later náà wọ́n á sọ wípé dynamite tàbí lọ gbé sínú ilé, ìyẹn ló explode, pé ó ti hit, so ó kọ̀ explode ni, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ba gbogbo.
Ẹnìkan tiẹ̀ ní pé iná mítà kan ló kọ́kọ́ ń jó lẹ́yìn àdúgbò.
Iná mítà kọ̀ọ̀kan kọ́, iná mítà kọ̀ọ̀kan kọ́. Àwọn èèyàn kàn ń gbé fake rumor ni. Èèyàn tó bá síbẹ̀ ò lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n kàn ń gbé rumor ọ̀rọ̀ ni. Iná mítà kọ̀ọ̀kan kọ́, iná mítà kọ̀ọ̀kan. Àwa tá à ń gbàdúgbò gan àìlè mọ nǹkan tó ṣẹlẹ̀, but everybody wọ́n kàn ń du life ẹ̀ ná.
Ẹ ṣé, thank you.
Ẹ káàbọ̀ padà o. Ẹ ti wá rí báyìí gbígbé ńgbà míì bá bá báni lójú wọn á ní orúnkún ló ń ṣẹ̀jẹ̀. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún kọ́, àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá wọ́n lẹ́rìn ní káfíńrín. Ó ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ẹ̀yin mọ̀rànmọ̀ràn, ẹ̀yin tó ẹ mọ̀rọ̀ wò, tẹ mọ̀rọ̀ gbọ́, òun ló délẹ̀ yìí o. Ìhà wo ni ká kọ sí i? Tó àwa ò tí ì parí iṣẹ́ o, nítorí pé ọba tó rán wa ń ṣẹ́ kò tí ì sọ pé ká ṣíwọ́ iṣẹ́. À ń lọ àpadà bọ̀ nítorí pé àwọn ìwádìí wa ń tẹ̀síwájú. Èyí tá a bá tún rí àtúmọ̀bà fún yín lórí ìkànnì Wo TV. Àmọ́ kí n tó lè jẹ́ máa rán yín létí pé ẹ máa like, ẹ máa share, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi subscribe títí wá dìgbà míì tátùjọ máa fojú rinjú. Ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní pé Àdìgún olódòdó ràwọ̀ ni mò ń jẹ́ òjìpọ̀ ní mi, ọmọ àdìtún ọmọ adába ọmọ ajá kújẹ́ lọ́mọ afọgọ́ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù jẹun tó ń tì ní bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹ́jọ́ ni mí ó di lábọ̀.